Ah, ọmọ Yorùbá, ogun ti dé, ogun ti dé, ogun ti dé, ogun ti wọ̀lú, ogun ti wọ̀lú, ogun ti wọ̀lú. Bí mo ṣe jáde nìyẹn tí mo ṣe program kan níjẹta tí mo náà ti ṣígun fáwọn Fúlàní, táwọn kan tí wọ́n ń blame mi, tó ń fault effort mi, tí wọ́n ní mò ń kwáyà àwọn sókè. Ah, ọmọ Yorùbá, kí la fẹ́ ṣe tó fẹ́ tẹ́ Yorùbá lọ́rùn báyìí? Ìgbà kan adákẹ́ àbí bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ security. Àwọn àgbààgbà kan tún pè mí, wọ́n ní máa bí gbogbo bó ṣe máa ń jáde tó máa ń expose àwọn nǹkan, ó ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣé torí òrówó ni? Ṣé torí kinní kan ni? Mo ní kò rí bẹ́ẹ̀. Tá a bá ṣe ìṣe làwọn kan tún máa ń blame wa. Bó tiẹ̀ jẹ́ pé mi ò dúró ní nǹkan tí anybody fẹ́ sọ lórí ọ̀rọ̀ iṣẹ́ mi. I am doing my own to whom I'm doing my service for humanity. I am not being paid by anybody. Now ogun ti dé. Ṣé tí wàá rí nísìnyí ogun ti dé? Àwa táwa ń ṣe media, tó jẹ́ pé a ti wà ní line media kí Yorùbá Nation tó dé, we receive some information, I can call it intel, kó tó bọ́ sí other bloggers or anybody. Àwa kan wà tó jẹ́ wípé a ti ní source information kọ́rọ̀ Yorùbá Nation yìí tó dé. Mo jáde níjẹta, mo ń ṣàlàyé fún yín pé wọ́n ti ṣígun fáwọn Fúlàní o, wọ́n ti ní kó máa waste wá lẹ̀ Yorùbá. Ẹ̀yin kan tó jẹ́ kẹ́ ṣe sùúrù, kẹ́ wo ibi tí mò ń mọ́rọ̀ lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní fault mi. Ṣógun wá dé báyìí? Ṣógun ò dé báyìí? Ṣé wọ́n ti máa kógun jà wọ́n ní Èkìtì báyìí? Ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ká mọ́, wọ́n dẹ̀ pa méjì lẹ́sẹ̀kẹsẹ̀. Ọba ẹyọ kan ṣoṣo ló escape. Ogun wo lójú yẹn lọ? Ah, ṣó nígbà tá a bá ń yin àdó olóró síra wa kí a tó mọ̀ pé ogun ti dé ni? Ọmọ Yorùbá, ẹ̀yin tí ẹ bá léèyàn ní Nàìjíríà, ẹ̀yin tẹ wà diaspora, tẹ mọ̀ pé léèyàn nílẹ̀ Yorùbá, màá rọ̀ yín, màá bẹ̀ yín, ẹ má send owó oúnjẹ sí wọn. Owó tó fẹ́ fi ṣògùn ní kẹ́ send sí wọn báyìí. This is a very very important important information. Ìwọ tó bá ní àbúrò ní Nàìjíríà báyìí, tàbí tó lẹ́gbọ̀n báyìí, tàbí tó lọ́mọ báyìí, tàbí tó níyà bàbá báyìí, tó wà ní kó lọ dira, tó jẹ́ oúnjẹ nìkan ló kó jẹ kùrà, ó ti kú, ó ti kú, wọ́n tí ì sin. Ẹ wo àwọn ọba tí wọ́n pa nípakúpa yìí, wọn ò ní wọ́n ṣá ọ̀ ní wọ́n kúkú Ọlọ́run ọ̀nà. Àwọn ọba yẹn ń ti sí ṣẹ́ mọ̀ pé mo sọ kọ́kọ́, mo ní àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, nílẹ̀ Haúsá, wọ́n ń jókòó ìjókòó, ṣé ká continue, ṣé ká pín? Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ subscribe sórí YouTube channel Masbi, torí pé àwọn information tèmi máa mú wá fún yín, ẹ lè má gbọ́ lẹ́nu wíẹ̀ tí ẹnu kóòtù gbéraga kọ́. We have been on this before Yorùbá Nation. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀, orúkọ tí mò ń jẹ́ kò ń ṣe pé mo bẹ̀rẹ̀ sí ní jórúkọ yẹn gbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀. Àwa ní àwọn source kọ̀ọ̀kan tó jẹ́ wípé tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ in the next 3 months, 2 months, wọ́n máa ń gbé sí wa létí. Èmi sọ fún yín wípé wọ́n ti ṣígun sílẹ̀ Yorùbá, ẹni mọ̀ ń parọ́. Ṣé òun kọ́ lẹ ti ń rí? Ogun wo ló jù bẹ́ẹ̀ yẹn lọ? Mò ń sọ fún yín pé àwọn àgbààgbà Yorùbá kan ti dìde pé sẹ́ àti ẹ̀wà fẹ́ restructuring mọ́, afẹ́ pín ni. Wọ́n dẹ̀ ń ṣe meeting yẹn lábẹ́lẹ̀ báyìí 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 báyìí. Wọ́n ń ṣe meeting lọ lóríṣiríṣi báyìí. Àwọn Fúlàní ò dẹ̀ fẹ́ gbà. Àwọn olórí àwọn Fúlàní, wọn ò fẹ́ gbà. Ọmọ pé tí Yorùbá bá ti lọ, ó ti tán fún yàrá ìyá àwọn. Ẹ̀yin tèmi, tẹ́ bá ń gbádùn mi, ẹ máa comment, kẹ́ jẹ́ kó rí mi máa wú, ẹ máa like, kẹ́ máa love, kẹ́ máa share, kẹ́ jẹ́ kí n mọ̀ pé wà pẹ̀lú mi. Ẹ jẹ́ kí n máa mọ̀ pé wà pẹ̀lú mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa share fídíò yìí. Mo sọ fún yín pé àwọn àgbààgbà kan ti dìde, wọ́n náà wọ́n ní àti restructuring àti One Nigeria, àwọn ò ṣe mọ́. Àwọn àgbààgbà kan náà ti dìde nílẹ̀ Ìgbò, Wọ́n dẹ̀ ti jọ ṣe round table meeting pẹ̀lú àwọn alágbára Nàìjíríà. Àwọn alágbára ń jẹ́ kó máa yé wọn wípé kí lẹ fẹ́. Àwọn ẹ̀yìn dẹ̀ ń jẹ́ kó yé wọn wípé kí lẹ fẹ́ tẹ sọ, tẹ ti sọ látijọ́ ìtẹ́ ti fẹ́ pa àwọn tán, àwọn ò fẹ́ nǹkan kan mọ́ bí kò ń ṣe pé ẹ fún àwọn lómìnira. Òun ni mo ṣe jáde tẹ́rí tí mo wá yin àwọn àgbààgbà níbi àbí ìjẹta, because information tó dọ́dọ̀ mi ni wípé àwọn àgbààgbà yẹn yarí. Bàbá mi Oyèrìndé Táíwò, mo kì í. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan tí a ò ní dárúkọ, wọ́n yarí kanlẹ̀ pé sẹ́ẹ̀ kò jọ mọ́ àti lọ. Àwọn àgbààgbà yẹn lè má jáde sọ pé àwọn ń lọ bọ̀. Mo fi ń da yín lójú pé àwọn àgbààgbà Yorùbá kan, nǹkan tó ṣẹlẹ̀ nìbàdàn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ káàkiri nísìnyí, wọ́n ti dúró dúró èṣù pé ẹni máa kú pàdé ẹni máa pa ni. Ìdí nìyẹn tẹ bá rí pé mo sọ̀rọ̀ tó dá nípa àwọn àgbààgbà, kẹ́ mọ̀ pé wọ́n ti ṣe nǹkan ìwúrí kan ni. Bàbá mi Oyèrìndé Táíwò, mo ẹ pín program yẹn, jẹ́ kó lọ viral. Wọ́n fẹ́ jẹ ilẹ̀ Yorùbá ń mì ní parọ́ fún yín. Ṣèbẹ́ rákẹ́jìṣẹ́ tí wọ́n fi síta tí wọ́n ní bàbá àwọn Usman Dan Fodio ó ti sọ fáwọn pé promise land àwọn ní Nàìjíríà. Àwa ò jiyàn, àwa ò jiyàn. Ẹ wo bó ṣe pa ọba Bíṣíkìn, kọ́ba má láyẹta lára. Kábíyèsí Elédùmarè, lórí bá ṣe pariwo tó, téèyàn bá ní ká méjì àfẹ́rẹ́ kan ṣera ẹ̀. Ó mà ṣe o. Ọba wa, ọba ilẹ̀ Yorùbá wá kúkú ojo, ọba ilẹ̀ Yorùbá wá kú bí ọmọ ojo. Ó mà ṣe o. Wọ́n ní wọ́n ń bọ̀ láti security meeting, wọ́n ní wọ́n ń bọ̀ láti meeting níbi wọ́n disclose meeting yẹn, wọ́n ní security meeting ni tí àwọn àgbààgbà tí wọ́n ti ṣe meeting lọ́ba lọ́ba níjòyè níjòyè. Wọ́n ní wọ́n ń bọ̀ làwọn olórí burúkú agbébọn afẹ̀míṣòfò yìí, kàwọn ọmọ màálù, kàwọn tó jẹ́ pé màálù ló máa ń bá ìyá wọn sùn, wọ́n dá wọn dúró. Bọ́ ẹ dá wọn dúró báyìí, táwọn ènìyàn gbá àpáwọn arábí ni o, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ rọ̀jò bọ́ ní ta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 t Wọ́n wà láàárín wa. Àwọn lẹ máa rí tí wọ́n máa condemn show táwa media ń ṣe. Àwọn lẹ máa rí lọ́ máa fẹ́, wọ́n máa fẹ́ sọ̀rọ̀ ní wọn ní pè wá privately, tí wọ́n máa sọ nínú group pé ẹ fake news, kíní kan news, kíní kan ṣe kíní kan. Àwa mọ̀ wọ́n, distraction ni wọ́n. Nǹkan tó ní kó wá ṣe nínú group nìyẹn. Ẹ̀yin ọba Yorùbá, ẹ tètè dìde ní wàrà ṣàṣà kó tó pẹ́ jù. Òjò tó sì wà lókè yìí, òòrùn tó wà lókè sì tàṣọ gbẹ o. Ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ dìde kíá kíá kíá. Ṣé mọ iye ọba tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá báyìí? Ṣé mọ iye ọba táwọn olórí búkú ti pa nílẹ̀ Yorùbá? Ṣé wọ́n ti ṣá? Ṣé wọ́n tí àbẹ́ ṣe ń tanra yín? Ṣé wọ́n ti pé kò ń ṣàwọn ọba méjì yìí ni wọ́n máa kọ́ pa nílẹ̀ Yorùbá? Ṣé mọ̀ pé ó ti wá di normal thing báyìí? Wọ́n máa ń sọ pé oyè tó ka ara wò ó ń bọ̀ wá kan ara ẹ̀ dẹ. Ẹ wò gbà táwa ti sọ fún yín wípé ẹ̀yin ọba wa, ẹ dìde, ẹ wá nǹkan ṣe sí ọ̀nà. Àwọn ọba lọ sí security meeting. Ṣé àwọn ọba ló jẹ́ kó máa lọ security meeting? Lóòótọ́, àwọn ọba lè ṣe meeting láàrin ara wọn. A sọ fún yín wípé ẹ pè àwa ọmọ yín jọ, ẹ jáde openly, kẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé fún wa support, kẹ́yìn fi security lẹ̀ fún àwọn ọ̀dọ́. Kí ló ń jẹ́ Fúlàní? Nǹkan tí wọ́n tó lọ́ ń pera wọn, mo fi Ọlọ́run àlàyé fi búra fún yín, wọn tó nǹkan tó ń pera wọn yẹn. Odindi ọba ilẹ̀ Yorùbá, ah, erin ṣubú, erin ò lè dìde. Ọba lára, mo kí yín o. Ah, ọlọ́ba yẹn confirm gan. Bọ́ba ilẹ̀ Yorùbá sì gbọ́dọ̀ wà nìyẹn. Lákọlákọ lọ́ gbọ́dọ̀ máa bá ni wọ́n gbọ́dọ̀ máa bá ọba ilẹ̀ Yorùbá. Wọ́n ní wọ́n da ìyálà ìyá ẹ̀bọn bu ọba yẹn pé, ṣùgbọ́n ọba yẹn, ọkọ̀ ọba yẹn ṣàgbìyànjú àti súnmọ́ wọn pé káwọn lọ bá wọn jà. Ṣùgbọ́n mo dúpẹ́ pé wọ́n mọ̀ jà, wọ́n tún mọ̀ sà. Màjàmásá la fi máa kíkanjú. Téèyàn bá jà díẹ̀, á sá díẹ̀, á jà díẹ̀, á sá díẹ̀. Ẹ wo àwọn ọba tó fẹ̀mí wọn ṣòfò nísìnyí, ṣé wọ́n lè jì mọ́? Ìdí nìyẹn tá a fi ń sọ fẹ́yìn bàbá wa wípé ẹ jáde tán, ẹ má fún wa ní support kọ̀ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn báyìí, ẹ nǹkan tó fẹ́ jẹ ni ò jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀ sókè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ìkẹ́dẹ̀rẹ́ ìmí wà nù wọn, ìwà tó ti wà bàjẹ́ tó ti wù, á máa wò pé tóun bá ní kóun sọ̀rọ̀, wọ́n á gbé wà bàjẹ́ òun síta. Ẹ̀ẹ́dẹ̀ ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọba mi dẹ̀ wà, ó ń bẹ̀rù pé à táwọn bá lọ sọ̀rọ̀ nísìnyí, wọn ò ní fáwọn salary mọ́. Ẹ ti gbà púpọ̀ ọmọ Yorùbá ló wà ń bẹ̀ ni. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọmọ Yorùbá ni wọ́n. Àbí ṣé tá bá sòkodo ọ̀rọ̀, ṣé Tinubu náà fẹ́ yọ yín lórí oyè ni? Ọmọ Yorùbá ò ní dánwó ẹ̀wò láéláé. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. The same Èkìtì tí wọ́n ti pa ọba yìí, kò ń ṣàwọn ọba tó máa kọ́ pa lẹ́kìtì nìyẹn o. Ó ní bàbá kan náà tó yẹ kó jágbàlagbà nílẹ̀ Yorùbá tí wọ́n jí ọmọ ẹ̀ gbé, tó yẹ pẹ̀lú ràbàràbà ẹ̀ náà ni bàbá yẹn padà kú sí, lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Èyí tó bá rántí orúkọ àbá tí mò ń sọ yìí, ẹ bá wa kọ sí comment section. Bàbá wa Ìbà Gani Adams, bàbá, kí ló ń ṣẹlẹ̀? Bàbá, ẹ jáde tán, ẹ jáde tán. Bàbá wa Àwùjalẹ̀, bàbá wa Aláké tìlú Ẹ̀gbá, ogun ti dé. Wọ́n ti gbé ohun tọ́mọ Yorùbá mọ̀ jẹ dé. Ọmọ Yorùbá ò ṣojo. Ẹ̀yin ọba wa, ẹ ti rí nísìnyí pé wọ́n Nàìjíríà yóò pè wá. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe nísìnyí bí kò ń ṣe wípé ká tètè dìde, ká tètè bẹ̀rẹ̀ whatever tá a bá lè ṣe. Ẹ má jẹ́ kó jẹ́ pé nígbà tó bá wá pa gbogbo ẹ̀yin lọ́balọ́ba tán ni iye yẹn á ṣẹ̀ wá sí lọ́rùn. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá, ẹ má dákẹ́. Bàbá, ẹ máa ń wò, bàbá, ẹ máa ti dákẹ́. Politics máa ń bá nǹkan jẹ́ ilẹ̀ Yorùbá. Politics ó ń bá nǹkan jẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba wa, iṣẹ́ yóò ṣe iṣẹ́ Sunday Igboho nìkan. Nǹkan tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nǹkan tí bàbá yìí sọ, òun ló padà ṣẹlẹ̀. Ṣe rí pé wọ́n ti bẹ̀rẹ̀ ogun lẹ́kìtì báyìí? Ẹ̀yin ọmọ Èkìtì, A fẹ́ mọ̀ bóyá ọmọ ọkọ ni yín àtàbẹ́lẹ́nu lásán ni yín. We want to know. Eléyìí la máa fi mọ̀ bóyá èèyàn ọmọ Èkìtì, bóyá ẹnu lásán lẹ ní àkàbẹ́ dúró tán. Àsìkò yìí la fẹ́ mọ̀ bóyá ẹ̀yin security tẹ wà lẹ́kìtì, bóyá ẹnu lásán lẹ ní àbẹ́ dúró tán. A ní Àgbẹ̀kọ̀yà lẹ́kìtì, a ní Àmọ̀tẹ́kùn, a ní vigilante, a ní ẹgbẹ́ ọdẹ. Ẹ̀yin àgbààgbà lẹ́kìtì, kò ṣèkìtì nìkan o, ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ẹ̀yin ọlọ́dẹ, ẹ̀yin local security, ẹ̀yin private security, ẹ kóra yín jọ, ẹ sọ nǹkan tẹ fẹ́ fún àwọn àgbààgbà tí ohun tó ń ṣẹlẹ̀ yìí tó máa tẹ máa fi dẹ́kun ẹ̀. Èyí gan ti jẹ́ ká mọ̀ wípé ó jẹ́ kán fún àwọn local security l'opportunity láti gbé ìbọn tí wọ́n bá mọ̀ lò. AK-47 ni o, RPG ni o, revolver ni o, G3 ni o, anything, machine gun, anything táwọn security yẹn bá mọ̀ lò dáadáa. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ buwọ́lùwé káwọn local security ilẹ̀ Yorùbá kó máa gbé automated ìbọn, kó má jẹ́ ṣakabùlà lọ́wọ́ máa gbé káàkiri. Ẹ má jẹ́ kó jẹ́ ṣakabùlà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọba yìí lánàá. Ṣé tó bá jẹ́ pé a ti gba orílẹ̀-èdè tiwa, tó bá jẹ́ pé àwọn ọba yìí ti fún wa ní support tó jáde tán, ṣáwọn ọba yìí lè kúkú sàárà báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá gbòò tiẹ̀ wà tọ́ọ̀ṣì bí wọ́n ti gbọ́ pọ́pọ́ àwọn bàbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ń pòṣe ni pé Gàmbàrí ló pa Fúlàní, pé kò lẹ́jọ́ nú, páwọn Fúlàní tí wọ́n jọ ń jẹ tọ́jọ́ mu náà ni, pé ọ̀nà àwọn Fúlàní pẹ̀lú àwọn àgbààgbà wa, pé wọ́n ṣàjọ ní àjọṣe tó dán mọ́rán ló fà á ní wọn ṣe lè jẹ́ ní wọn ṣe lè gbèjà wa ọmọ Yorùbá. Tí ó wá da kọ́ balẹ̀ Yorùbá kú, káwa ọmọ Yorùbá ká máa ṣe party, ká máa mu minerals, kí a máa celebrate ikú àwọn ọba wa, kò bójú mu. Àwa ti sọ fún yín láti ilẹ̀ wípé tí ìyá ò bá tí ì jẹ ní ìyà, ìyá sì ń rí nǹkan jẹ lọ́wọ́ ni. Nígbà tí ìyá bá jẹ nǹkan tó ń jẹ tán, ó ń bọ̀ wá bẹ́ẹ̀ ni ìyá. Ikú tí ò bá tí ì pa ni, ó sì rẹ̀ ní pa lọ́wọ́ ni. A sọ fún yín pé àwọn Fúlàní, ikú ló jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ wo adúrú èèyàn tí wọ́n ti pa. Ṣèbí torí pé ó jẹ́ ọba ọlọ́pàá lòkìkí ṣe kàn lánàá. Ẹ mọyì àwọn tí wọ́n di sẹ́lẹ̀ Èkìtì. Ó ní a gbọ́ pé àwọn ọmọ school kan, wọ́n lọ kó wọn. Èèyàn, how many people is talking about it? Èèyàn mélòó ló ti sọ̀rọ̀ nípa ẹ̀ bọ̀? Nígbà tí wọ́n pa ọba nísìnyí, ìròyìn kàn, wọ́n á wọlé, wọ́n á pa àwọn èèyàn, wọ́n á wọlé, wọ́n á rape àwọn ìyàwó àwọn èèyàn, wọ́n á ní kọ́kọ́ máa fàtẹ́gùn, wọ́n á bá yàwó sùn, wọ́n á bá ọmọbìnrin sùn, wọ́n wá ní kọ́kọ́ àtọ àwọn ọmọkùnrin kọ́ máa fẹ́ra. Tó bá tún jẹ́ àwọn olórí burúkú tẹ́kọ́ tún máa ń dófù ọkùnrin, wọ́n á tún dófù bàbá àti tọmọ. Gbogbo àwọn kinní yìí, kò sí ọba ilẹ̀ Yorùbá tó máa sọ pé àwọn ò gbọ́, ṣùgbọ́n ẹ kọ etí ikún sí nítorí pé kò kàn yín, kò kàn ìyàwó yín, kò kàn ọmọ yín. Ṣé wá rí pé ó ti ń kàn yín báyìí? Ó tún ní àṣírí kan tí mo tún fẹ́ tú bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo dẹ̀ máa tú àṣírí yẹn, kò dẹ̀ sí nǹkan tí aláìjà anybody lè ṣe fún mi, ṣùgbọ́n ẹ̀ka díẹ̀ ká polówó ọjà lọ.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Àwọn àgbà bọ̀, wọ́n ní béèyàn bá níkà méjì, á fẹyọkan ṣera ẹ̀. Àánú àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe mí, àánú ara mi náà ń ṣe mí o, torí èmi náà lágbára tí mo lè lò. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ìgbálẹ̀ ẹyọ kan ó ṣe ṣẹ́, ṣùgbọ́n tí ìgbálẹ̀ bá pọ̀ lọ́pọ̀ yanturu, kò ní ṣe ṣẹ́. Ẹ̀yin ọba Yorùbá, ẹ dákẹ́, ẹ panu mọ́, nítorí pé wàhálà yóò tí kàn yín. Ẹ mọ̀ pé àwọn Fúlàní wọ́n ti gbowó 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 lọ́wọ́ àwọn aráàlú, wọn ò rówó gbà mọ́. Ẹ̀yin big big personality, ẹ̀yin ni wọ́n fẹ́ fèsì sí. Ṣe bóun la gbọ́ ní bí about 4 days ago tí wọ́n ní wọ́n jí ẹni tó jẹ́ PDP chairman Lagos State jí gbé. Àbá fẹ́ sọ pé àgbò PDP chairman Lagos State, gbogbo alára gbọ́ pé wọ́n jí gbé, tí wọ́n béèrè 200 million. Ìsìn báyìí, a gbọ́ pé wọ́n ti fi sílẹ̀. Ó dẹ̀ dá mi lójú pọ̀ máa san owó ni. Nígbà tí àwọn tí wọ́n lè ṣiṣẹ́ yìí, àwọn tí wọ́n lè dẹ́kun nǹkan yìí, nígbà tí wọ́n wà, kí ló ná ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá láti ṣe the needful tí ó dìgbà tó bá pa gbogbo, táwọn Fúlàní bá pa gbogbo yín, tẹ wá ń dọ̀run mòótọ́? À ń sọ fún yín pé àwọn ará bíi òwò tó ń bá wa ṣe ò pé wa. À ń sọ fún yín pé àwọn ará bíi wọn ò róore kàn wá rárá, ṣùgbọ́n nítorí pé gbogbo yín wà ní convenient zone yín, torí pé gbogbo yín ẹ wà dáadáa, ẹ lọ́mọ Nàìjíríà, ẹ ti gbàgbé pé ikú tó pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Ẹ̀yin èèyàn mi, nǹkan tẹ́ bá rí sí fídíò tí mo sọ, tí mo ṣe yìí, kẹ́ sọ, ẹ sọ fún mi tí mo bá right tàbí tí mi bá right. Ìbà Gani Adams, bàbá, kí ló ń ṣẹlẹ̀? Lógun ọ̀fẹ́ o, kí ló ń ṣẹlẹ̀ bàbá? Kí ló ń ṣẹlẹ̀? N tó bá ń ṣẹlẹ̀, ẹ bẹ́ síta, ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́. Tó bá jẹ́ pé àwọn kan ló ń dì yín lọ́wọ́ mú, ẹ jẹ́ ká mọ̀ náà, ẹ jẹ́ ká mọ̀, káwa ọ̀dọ́ ká fọ́n síta, ká béèrè ẹ̀tọ́ yín fún yín. Bàbá wa Ìbà Gani Adams, tó bá jẹ́ pé àwọn lọ́balọ́ba kan ni wọ́n dì yín lọ́wọ́ mú, tó bá jẹ́ constitution Nàìjíríà ló ń dì yín lọ́wọ́ mú, tó bá jẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu ló ń dì yín lọ́wọ́ mú, ẹ ṣe press conference, ẹ sọ síta, káwa ọ̀dọ́ ká fọ́n síta, kí a béèrè ẹ̀tọ́ yín fún yín gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Máyégún, Máyégún, ilé ayé ògùn o. Máyégún, ẹ̀rí báyìí pé ilé ayé ògùn. Ìjọ wo sì ni Àwùjalẹ̀ ni wọ́n fi, ìjọ wo sì ni wọ́n fi ẹni tí gbogbo ayé ń fura sí, mi sọ pé ó rí bẹ́ẹ̀, ó tó ń fura sí póun ni bàbá àṣàlẹ̀ àwọn ajínigbé tó fi jẹ Gbọ́ba Níyì? Ìjọ wo ló sì fi ọmọ Fúlàní jẹ Gbọ́ba Níyì gbogbo Ìjẹ̀bú? Kí l'assurance pé kò ṣe pé wọ́n dọ́gbọ́n dẹ máa yìí sí bàbá wa Àwùjalẹ̀ ni? Àwọn ẹ̀yà ẹ̀ ló pa ọba aládé méjì. Ìyẹn ò dẹ̀ tún stop àwọn ọba yìí kó tún má fi Fúlàní ní ìjọba. Ẹ mọ̀ pé àwọn ikú tó máa padà pa yín lẹ́ padà fi jọba yìí, àwọn ló máa lò against yín, torí pé one, ẹni tó jẹ́ Fúlàní tí gbogbo ayé nígbàgbọ́ pé ó wà pẹ̀lú àwọn tí wọ́n fẹ̀mí èèyàn ṣòfò, tó bá wá gbé sí palace, tó bá fi jẹ oyè, tó jẹ́ wípé gbogbo nǹkan tó bá ń lọ nínú ìlú, tó bá fẹ́ lọ ṣe meet. Okay now, kí ni assurance pé kò kìí ṣe àwọn Fúlàní tí wọ́n súnmọ́ àwọn ọba yìí ni wọ́n lọ fún àwọn èèyàn wọn lọ́wọ́? Kí l'assurance? Ó ṣe jẹ́ pé gbà tí wọ́n lọ sí security meeting tí wọ́n ń bọ̀ ni àwọn Fúlàní dá wọn dúró ni wọ́n rí kú e? Ẹ sọ fún mi, ó ṣe jẹ́ ìgbà yẹn ni wọ́n rí kú e? Wọn ò ṣe rí kú e ńgbà tó lọ sí party Wàsíù Àyìndé. Wọn ò ṣe rí kú e ńgbà tó lọ bá Tinubu l'Àbújá. Wọn ò ṣe rí kú e ńgbà tí wọ́n ń gbádùn, tó ṣe bẹ ní pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò pa wọn. Nígbà tó wá fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó kàn wọ́n nísìnyí, wọ́n mú wọn kúrò níbẹ̀.
Anyway, ó dáa kéèyàn kú bí ọmọ akin ju kó kú bí ọmọ ojo lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá wa, ẹ̀ ń sá fún ikú torí ìgbádùn ayé, torí ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ẹ̀ lè sòtítọ́ ọ̀rọ̀. Àwọn ọba tí wọ́n kú nísìnyí, tó bá mọ̀ pé ikú Fúlàní ló máa pa àwọn nígbà tí Chief Sunday Igboho jáde, tí wàhálà yìí bẹ̀rẹ̀, wọ́n á jáde tán, wọ́n á defend Chief Sunday Igboho, wọ́n á dúró ti Chief Sunday Igboho. Ọba mélòó ló jáde ló wá defend Chief Sunday Igboho lẹ́yìn bàbá wa Tẹ́jú Oṣó àtàtọ́ba Olúgbọ́n àtàwọn ọba kọ̀ọ̀kan tó jẹ́ ọba àbílẹ̀ kan fáà, tó jẹ́ àwọn ọba tó mọ̀ nǹkan tó ń ṣe? Ọba mélòó ló dìde nígbà tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú Chief Sunday Igboho? Kò sọ́ba ọkọ tó dìde. Gbogbo ọba pa lọ́lọ́ ni. Ọ̀pọ̀, kò ń ṣe gbogbo wọn o, ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ nu wọn, wọ́n ti all the order tí ò jẹ́ kó stop wọn ló stop wọn. Ẹ má jẹ́ ká torí ìjẹkújẹ ká balẹ̀ ayé jẹ́. Ẹ gbọ́ nǹkan tí Sẹ́ríkí tó sọ nípa Chief Sunday Igboho ni.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Kí ló sọ? Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ò rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan, ẹ̀yin ọba, ẹ gbọ́ nǹkan tí Fúlàní sọ nípa ọmọ yín. Kò tún wá ń ṣe Fúlàní lásán o, olórí gbogbo Fúlàní gbogbo ilẹ̀ Yorùbá, òun ló sọ̀rọ̀ yẹn, Saliu, Saliu Gàngán Sẹ́ríkì, tó yẹ pé tí Buhari gan bá rí, ó máa ń tẹ̀ fúngbà tó wà ní president. Ó ní tóun bá rí Chief Sunday Igboho, òtútù máa ń mú òun, ẹ̀rù máa ń ba òun, àyà òun máa ń já. Ẹ wá ń fi kú tí ò tó kú, nǹkan tí ò tó kankan, ẹ fi ń para yín just because ẹ fẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀. Nísìnyí báyìí, wọ́n ti pa yín sìn àwọn Fúlàní kan náà káwa sọ pé a fẹ́ nílùú wa mọ́, tẹ́yìn fi ń joyè, ó ń pè ẹ́, tẹ́yìn fi ń joyè, tí ẹ̀yin ń gbowó lọ́wọ́ wọn, tẹ́ ń talẹ̀ fún wọn, the same Fúlàní òun náà ló fẹ̀mí ṣòfò. Ṣé mọ̀ páwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n fẹ́ pa? Tó bá jẹ́ pọ́ba alára, tó bá jẹ́ pọ́ba yẹn ò dúró re, à ń tà ń wí kọ́ la máa máa wí, ń tà ń wí kọ́ la máa máa wí. Ṣùgbọ́n torí àdẹ lè sọ bóyá inú re ọba alára ló kó yọ, bóyá inú re tọba alára ní, tàbí ká sọ pé nítorí pé wọ́n dúró re, wọ́n jẹun tẹ́lẹ̀kùn, bóyá torí pé wọ́n dẹ̀ gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá, bóyá òun ni àwọn alálẹ̀ ṣe kó wọn yọ. Wọ́n wá mọ́ balẹ̀ Yorùbá, wọ́n pa wọ́n, ọ̀pá wọn bíi ṣíkìn, ó mà ṣe o.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó ró dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú. Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Mo fẹ́ play audio yìí fún yín, ẹ jẹ́ àjọ gbọ́ audio yìí. Ah, kábíyèsí Elédùmarè, ayé bẹ èèyàn wà. Lẹ́yìn tí bá play audio yìí tán fún yín, àwa jọ wo nǹkan kan.
Àmọ́ kí gbogbo ilé akú àtàrà gbogbo lè dá òkú ní sún ọkọ̀ nílẹ̀ wá láti Ọlọ́run. Mo ṣe voice note kan ní ó ti tó last week náà ní àbí tí mo sọ̀rọ̀ pé àwọn ẹ̀dá wa gbogbo wọn dákẹ́, wọ́n ń wò ìjàmbá dẹ̀ ṣe ilẹ̀ Yorùbá. Kò sí àgbààgbà kan tó dìde báyìí láti tiẹ̀ sọ̀rọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ sí Yorùbá yìí kò máa ṣe nǹkan tó bójú mu. Ẹ káṣí ẹ̀mọ̀ tó àwọn bàbá kan wọ́n ti jẹ lùlù ẹnu ògbó tó ọ̀rọ̀ mọ́ tọ́ni láwọn àbúrò àgbàgbà wọn, ṣùgbọ́n àwọn bàbá wa wọ́n ń ṣe nǹkan ìtìjú tó ń ti àwọn ọ̀dọ́ lójú. Fúlàní kóra wọn jọ, ọlọ́wọ́n kó sójà àwọn bọ̀ nílẹ̀ Yorùbá. Ààrẹ ẹni bọ̀dù bẹ́ẹ̀ kó ń jáde. Gani Adams wà ń bẹ̀, àwọn Afẹ́nifẹ́re wà ń bẹ̀, Àwòkọ̀yà, Àgbẹ̀kọ̀yà, gbogbo wọn wà ń bẹ̀. Kó tó ní wọ́n ṣe wá sọ̀rọ̀ ní àná láti bí ọ̀sẹ̀ ní ìtajà ń pariwo. Nobody tó sọ̀rọ̀.
Àwọn olè bàbá tẹ̀tẹ̀.
Gbogbo alágbọ́n kan tó ṣẹlẹ̀ rẹ̀ tí Mákindé ń parọ́ fún wa pé àwọn tó ń fọ́ òkúta ni.
Àrólé bàbá tẹ̀tẹ̀, mo kí bàbá mi, kò ní bàjẹ́ fún yín láéláé. Àbẹ́yìn náà orí kan tó ń ṣẹlẹ̀, ṣé bá ṣe fẹ́ dákẹ́ rèé? Kò ní work. Enough is enough.
Àní Pé ara Mali ni, ara Mali ẹ̀rẹ̀ rẹ̀ o ti kọ́ máa tìyàwó mi sá lọ bàtà àwọn kan, ṣùgbọ́n ó para Ìbàdàn. Ìyẹn là ń sọ. Àti ìrídìí òótọ́ yẹn láyé tó gbọ́ sí pé wọ́n tún pa ọba méjì ní side Òkè Àkó, ní side Ìkọ̀lé.
Imagine. Very
Wọ́n tún kidnap àwọn ọmọ kan ní
Ẹ jọ, tí audio yẹn bá clear sí yín, òkè bá mi tẹ yes. Bẹ́ẹ̀ ṣe wo program yìí, ẹ ní láti máa kọ "We want total freedom, we want total freedom. Chief Sunday Igboho is our representative. We want total freedom." Ó ní ìdí tí mo fi ní kẹ́ máa kọ́ o. We want total freedom, we want total freedom from Nigeria, we want to be out of Nigeria. Chief Sunday Igboho is our representative. Professor Banji Akintoye is our father, is our representative. Ẹ máa kọ́ àwọn international communities. Mo sọ fún yín pé ó ní investigation tó ń ṣe lọ́wọ́. Èmi àti yín, iṣẹ́ jọ wà lọ́wọ́ wa ní àwọn comment yín ló fẹ́ rí. Wọ́n fẹ́ understand pé nǹkan tá à ń sọ yìí pé òótọ́ ni, pé gbogbo ẹ̀yin tẹ̀lé ń wò wá pé ẹ gbàgbọ́ pé gbàgbọ́ tá à ń sọ yìí gbọ́. Ẹ jọ, ẹ yẹ comment section, ẹ máa roll YouTube. Ẹ ṣé.
Ní mọ́ Èkìtì, ìbẹ̀rẹ̀ tí wọ́n bọ́ side Oǹdó, ṣùgbọ́n Èkìtì náà ti ní wọ́n ti side Mòye ni wọ́n náà kidnap àwọn school tó ń lọ school lónìí kan náà again. Sí náà adẹ̀bí gbogbo àwọn àgbà náà ìbọn ní kálukú dákẹ́.
Àwọn ẹgbẹ́ ẹ̀ tí ì ṣe fídíò yìí o.
Wọ́n pa ọba aládé méjì.
Ẹ bá wa share fídíò yẹn jọ nítorí Ọlọ́run. Ẹ má kọ̀ máa dá wò, ẹ jẹ́ kó lọ viral. Ogun ti wọlé Yorùbá. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́ lórí social media, information tá à ń gbọ́, ẹ̀yin náà ẹ write up tọkọ kọ níjẹrin tọkọ lọ́dún 24, wọ́n fẹ́ waste gbogbo àwa ọmọ Yorùbá. Ẹ má yẹ ká lajú wa sílẹ̀.
Ogun ti dé. Ah!
Apá ọba lálẹ́ méjì, bẹ́ẹ̀ ni gbogbo wọn dákẹ́. Ìgbà tó ń pa ọba ṣé ní fọ́n gba ẹ̀ tó ń pa ọba kan sáìdì fọ́n dèmí kò máa sọ first class ọba lẹ̀ Yorùbá, kò máa sí ọba ẹgbẹ́ tó jẹ́ lẹ̀ Yorùbá tó sọ̀rọ̀.
Níbo?
Ṣùgbọ́n tó bá ti jẹ́ party ni ẹ̀rí wọn kẹta gbé góòlù sọ́rùn ká máa jóná wájú wá sí.
Ọ̀ parọ́ náà. Ṣé wọ́n parọ́ ni?
Ìkẹta máa bá lẹ̀ Yorùbá sí nìyẹn, fàájì àti party ni. Ṣùgbọ́n ewu ti wọlé Yorùbá sí àrínú ọmọ ìlú kan sọ̀rọ̀ ìgbà Gani Adams ló gbọ́n fẹ́ o. Bàbá aṣáájú ogun àlóye tẹ́ jẹ níwájú ìtẹ́ jẹ́ sí àmàlí ń pè yìí. Oyè tẹ́ jẹ́ àwọn ń pè yìí bá Gani Adams.
Bẹ́ẹ̀.
Ó máa wọlé bọ̀ wá bá wa, ó máa ká mọ́lẹ̀.
Àwọn ọmọ ìlú yìí gan, wọ́n ti fẹ́ jí wọn gbé tán.
Haúsá ń tẹ́tù wọn lẹ̀ Yorùbá, bá wọlé Yorùbá dákẹ́.
Bàbá ẹ sọ̀rọ̀ sókè.
Ilé òṣèlú, politics, gbogbo ní sá owó tí Fúlàní ò jẹ́ kẹ́ dúró lọ́la. Òun lẹ̀ sáré lẹ́ni. Kò sí tó dè mọ́ sí nínú gbogbo Èkó sí
Èmi tó bá dẹ̀ wà láyé ló náwó.
Kákó fún wọn lọ́wọ́. Ọkọ̀ ò balẹ̀ mọ́, kò sí balẹ̀ dúró sí mọ́, tọkọ̀ ò balẹ̀ mọ́. Adẹ̀ sọ gbogbo àgbàlẹ̀ Yorùbá dákẹ́. A máa ń bẹ̀ yín ni. A máa ń rọ̀ yín ní Yorùbá Yorùbá tó gbé ìjọba ìdílé kẹ́ sọ̀rọ̀.
Ó mà ṣe o.
A máa ń bẹ̀ yín ni torí tí tó bá pẹ́ fún gbàgbọ́ ṣẹlẹ̀ tán. Wọ́n àbá tó ṣẹlẹ̀ sí náà sọ wọn àrùn oníjẹta àbí jẹrẹ tó máa ṣẹlẹ̀ tí wọn.
Lórí blọọkì.
Fúlàní tó pa wọn tó wọ́n gbòòrò wọn sínú gbọ́. Lọ́yà wọn ilẹ̀ Yorùbá ní Yorùbá lẹ̀ Yorùbá. Ìbá dákẹ́, jẹ́ ká ṣe kọ́tọ́ ẹ ká ṣe láwọn ọmọ tó lè tó mọ ọkọ̀ tó tọ́ láti ṣe o. Ṣùgbọ́n ó pọ̀ mú wọn, ó wù yín kẹ́ dákẹ́ ni o. Tí olórí Yorùbá mọ ọkọ̀ tó yẹ kó ṣe, yẹ kọ́ mọ̀ yín mọ ọkọ̀ tó yẹ kó ṣe o. Ẹ̀yin àgbà, ẹ̀yin orí adélẹ̀ Yorùbá, nígbà tó gbogbo yẹn lọ kó ń ta màálù, gbogbo yẹn ti kó màálù ọ̀fẹ́ fún.
Wàláì, nǹkan tí màá sọ confirm ni. Ṣàṣà lọ́ba lẹ Yorùbá tí ò ta màálù. Ṣàṣà lọ́ba lẹ Yorùbá tí ò sin màálù. Ẹ̀ ń jẹ́ kó torí màálù kó máa dẹ́mi yín légbodò. Màálù tó fún yín tó ẹ pẹ̀lẹ́ má dúró jẹ́. Àmọ́ bóyá kàwọn ọba méjì tí wọ́n kù yìí nísìnyí, ẹ jẹ́ n dárúkọ wọn fún yín. Ọba Onímọ̀ of Ìmọ̀jọ, Ọba Ẹlẹ́sùn of Ẹ̀sùn, káwọn méjèèjì sí. Àmọ́ bóyá wọ́n ń sin màálù, àmọ́ bóyá wọ́n ń sin màálù. Ó possible kó máa sin màálù. Tó bá ń sin màálù, ṣówó màálù yẹn, ṣé wọ́n lè gbà báyìí? Owó màálù tí wọ́n torí ẹ̀ tí wọ́n tó possible kò jẹ́ torí ẹ̀ ni wọ́n ṣe dákẹ́, ṣé wọ́n lè gbowó ẹ̀ báyìí? Táwa bá ń sọ fún yín, ẹ máa gbọ́. Fúlàní ò bá yín ṣeré. Fúlàní wọn ò bá yín ṣeré, wọn ò ràn yín, wọn ò ràn yín. Tẹ bá bẹ́ ànábì abẹ́ yín, tẹ bá bẹ́ Fúlàní abẹ́ yín, confirm ni. Ẹ̀rín tí Fúlàní bá yín rín, ẹ̀yin máa rò pé ẹ̀rín pé inú ẹ̀ ń dùn sí yín ni. Ẹ̀rín pé òun máa tó pa yín ni. Fúlàní ò ń ṣe ìran rè. Ìran Fúlàní ò ń ṣe ìran rè. Àwọn baba ńlá baba wa, bó ṣe bá gbogbo ẹ̀yà ṣe, ǹjẹ́ ikọ́ bá Fúlàní ṣe? Pàápàá jùlọ káwọn bàbá wa tó jọba, àṣọ àwọn ọba àná oníjẹkújẹ o. Ah! Kábíyèsí Elédùmarè. Ẹ̀rí pé àwọn ọba ni wọ́n fèsì sí. Tó bá yá, àwọn Fúlàní yẹn tún lè ronú pé ẹ káwọn bọ́ sórí àwọn pásítọ̀. Bàbá mi Matthew Ìdòwú, mo kí yín. Tó bá yá, wọ́n á tún bọ́ sórí àwọn governor, wọ́n á bọ́ sórí local government chairman. From there, wọ́n á wá ẹ̀kú gbogbo yín dànù. Ẹ̀ wá kú, ẹ̀ dénú kòtò, kẹ́ máa gé kàjẹ́ pé ah, Sunday Igboho dẹ̀ sọ. Ṣe Sunday Igboho sọ now, and he tried his best. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọba yìí náà lẹ gbàbọ̀dè. Mi ìsọpẹ́ yìí lẹ wá ká wọn mọ́lẹ̀. Báwo lẹ ṣe gbàbọ̀dè ní wípé ẹ tì wọ́n sí fún ẹyọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn? Ṣàṣà lọ́ba tí àwa ọmọ Yorùbá ò dé pálàsì ẹ̀. Ó mà ṣe o.
Wọ́n tún wà lórí àgbàdo orí gbẹ̀yìn ni.
Wọ́n ti fún yín ní màlúù ọ̀fẹ́, wọ́n ti gbadé orí yín. Tí ó ti ń ṣẹlẹ̀ sí i. Nígbà fáwọn máa ṣe tiẹ̀, nígbà yẹn orí lọ fún wọn lè lókè àpò.
Wọn ò gbadé nìkan ní orí wọn, wọ́n fún wọn ní màálù, wọn ò wá gbadé nìkan, wọ́n gbadé wọn, nǹkan tún gbẹ̀mí wọn. Fúlàní àfúnyàn ní màálù, á fi gba odidi ìran. Sàtánì àfúnni ní ìsọpẹ́ṣù o, Sàtánì á fúnyàn ní ẹdìyẹ, á fi gba odidi bàbá àtìyá, á fi gba odidi ẹbí. Ti Fúlàní tún ju ti Sàtánì lọ. Fúlàní àfún ẹ ní màálù, á fi gba odidi ìran. Òun ló ń ṣẹlẹ̀ yìí.
Adélẹ̀ Yorùbá, nígbà tí gbogbo náà lọ kó ń ta màálù, gbogbo náà ti kó màálù ọ̀fẹ́ fún.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mú màálù náà gbadé orí yín gbẹ̀yìn ni. A ti fún yín ní màálù ọ̀fẹ́, wọ́n ti gbadé orí yín. Tí ó ti ń ṣẹlẹ̀ sí i. Nígbà táwọn máa ṣe tiẹ̀, nígbà yẹn orí lọ fún wọn lè lókè àpò. Òkè àpò yẹn sì ní Fúlàní ti ń pa wọn lójoojúmọ́ lójoojúmọ́ lẹ́kìtì.
Ṣé ń gbọ́? Ọba kan ní kó lọ tulẹ̀ fún wọn ní Òkè Àpò ní Èkìtì. Ibi tí wọ́n ti ní kó ti fún wọn nílẹ̀, tó fún wọn lẹ́sìn, ibẹ̀ ni wọ́n ti ń pààyàn ní ojoojúmọ́ yìí. Ẹ dúró ná, ṣọ́pọ̀lọpọ̀ àwọn ọba wa nílẹ̀ Yorùbá, kí ló ṣẹ́jẹ̀ ló ń rọrùn lára wọn ṣá? Kò dá òtí ẹ̀.
Ẹ̀ play politics pẹ̀lú àwọn èèyàn. Kò sí òótọ́ ọ̀rọ̀ mọ́. Nígbà tó kú ṣáà parọ́ torí owó, torí ipò tó bá fẹ́ jẹ́yàn gidi lójú Fúlàní, ṣùgbọ́n tẹ jẹ́ àkókò lójú àwọn èèyàn yín. Ilẹ̀ Yorùbá da gbogbo yín, gbogbo ìtẹ́ ìdálẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá á ṣe gbogbo ilẹ̀ tẹ́ fa Yorùbá sẹ́yìn. Ilẹ̀ Yorùbá á gbèrè gbogbo yín torí pé ẹ̀ ń pọ́n wa lójú. Gbogbo ilẹ̀ rí nǹkan tó dáa, ẹ̀ rí òótọ́ tẹ́ ẹ̀ lè sọ torí pé torí ipò àtowó tí gbogbo yín lé. Fúlàní tí ò nínú wa sọ wá di ṣeré ilẹ̀ Yorùbá, àwọn ọmọ aládé, àwọn ìran ọmọ aládé, àwọn adìẹ nílẹ̀ wa wẹ́ kò tí ì bàjẹ́.
Kó kọ́nùbà ni kò tí bàjẹ́ báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí èmi náà sọ síwájú, mo ní nǹkan tó wà nílẹ̀ ṣíṣe handle. Tẹ̀yìn àgbààgbà tẹ bá tètè dìde sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Láúlá Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín, èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láúlá Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́? Egbògi Láúlá Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láúlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láúlá Bitter Tea, ewé àti egbò pọ́nbélé ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Ìlúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ̀yin tẹ́ bá ní ìpolówó ọjà tẹ́ fẹ́ gbé fún mi, tàbí tẹ́ ní information kan tàbí ìkejì tẹ́ fẹ́ fún mi, phone number mi ló ń lọ nísàlẹ̀ yìí. Phone number mi jẹ́ +229 57 74 79 70, +229 57 74 79 90. Ẹ̀yin tẹ́ bá wò pé ẹ fẹ́ support ọ̀kadà mi tí mo ní wọ́n jí, tí mò ń gbìyànjú àti rà míì, ẹ̀yin tẹ́ bá fẹ́ support mi, ẹ support mi sórí bank account mi. Tó bá dẹ̀ pé dollar account mi lẹ fẹ́ náà, kẹ́ lè pè mí kí n send ẹ̀ sí yín. Fẹ́yìn tẹ́ bá fẹ́ support mi through naira financially, tẹ́ support mi sórí 0214168704, GTB Bank, òun náà ló lọ sàlẹ̀, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Kò sí ìgbà tó kéré o, ẹ support good journalism. Kẹ̀yìn náà mọ̀ pé iṣẹ́ ti bẹ́lẹ̀ báyìí. Àwọn tó ní ẹ má fún wa ní support mọ́, Ṣe é rí pé wọ́n rí nǹkan ṣe sí? Iṣẹ́ tún ti bẹ̀rẹ̀ báyìí padà báyìí, torí ẹ ti rọ́wọ́ táwọn wèrè yìí gbé báyìí. Ṣe ti wá rí nísìnyí pé ogun ti bẹ́ sílẹ̀ Yorùbá? Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Yorùbá Nation, no going back.
Tẹ́nà ọba.
Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, Masbi TV. Ẹ subscribe sórí YouTube channel wa yìí, Masbi TV. Ẹ subscribe, kẹ́ tan notification yín, because àwọn àṣírí oríṣiríṣi pọ̀. Ó jẹ́ kí n continue bọ̀, fídíò yìí ti wọ 45 minutes, mi lè fẹ́ ó gùn jù báyìí lọ. So that's it, don't play. No.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n?